Àṣé ìgbàlà ni ẹnìkan kì í lólé ayé gbó, ìjímèrè sọ́gígùn kó má bàa gungi aládì. Ẹni táyé rí láyé ń pè, bí ayé ò bá rí ni mọ́ wọn á pẹlòmí-ín. Ikú ń pa àgìlìntìn tó ń yọ́lẹ̀ rìn, áńbẹ̀lẹ̀tàṣe ọpọlọ tó ń janra ẹ̀ mọ́lẹ̀. Ẹ gbọ́ ná, níbo ni Auxillary, ìyẹn Mukaila Lamidi tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Auxillary, tó jẹ́ alága tẹ́lẹ̀rí fẹ́gbẹ́ ọlọ́kọ̀ èrò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wà? Ṣé lóòótọ́ ni pé ó ti jáde látìmọ́lé ọgbà ẹ̀wọ̀n tó wà? Ṣé lóòótọ́ ni pé wọ́n ti fi sílẹ̀ nítorí ètò ìdìbò ọdún 2027? Kí ló tún fa awuyewuye tó tún ṣẹ́yọ lórí ọ̀rọ̀ Mukaila Lamidi tọ́pọ̀ èèyàn mọ̀ sí Auxillary, tó jẹ́ alága tẹ́lẹ̀rí fẹ́gbẹ́ ọlọ́kọ̀ èrò nípìnlẹ̀ Ọ̀yọ́? Níbo ni Auxillary wà gan-an? Kí ló dé tí ìgbẹ́jọ́ mi-ín kò tún tíì ṣe wáyé lẹ́yìn èyí tó wáyé kẹ́yìn ní ọjọ́ Ajé, ọjọ́ 4 oṣù kọkànlá ọdún 2024? Tẹ́ ẹ̀ bá gbàgbé pé láyé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àná, ìyẹn lábẹ́ ìṣàkóso gómìnà Abíọ́lá Ajímọ̀bí, Auxillary lo ọdún 4 gbáko lọ́gbà ẹ̀wọ̀n látàrí pé ìjọba ń bá a ṣẹjọ́ tí òun náà sì ń tako ìjọba. Àmọ́ nígbà tí gómìnà Ṣèyí Mákindè bọ́ sórí àga ìṣàkóso, ó yọ Auxillary kúrò ní ọgbà ẹ̀wọ̀n, ó di alága fún ẹgbẹ́ ọlọ́kọ̀ èrò nípìnlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n Auxillary, lẹ́yìn sáà àkọ́kọ́ gómìnà Ṣèyí Mákindè tó ti ṣe alága fẹ́gbẹ́ ọlọ́kọ̀ èrò nípìnlẹ̀ Ọ̀yọ́, sáà kejì ìṣàkóso Ṣèyí Mákindè ní Auxillary tún padà sẹ́wọ̀n lábẹ́ ìṣàkóso gómìnà Ṣèyí Mákindè kan náà. Àmọ́ ta ni yóò wáá gba Auxillary lọ́gbà ẹ̀wọ̀n báyìí kó tóó di ọdún 2027 tí wọn yóò ṣètò ìdìbò? Èrò ọ̀pọ̀ ni wípé lára ohun tọ́pọ̀ èèyàn mọ Auxillary sí ni wípé ó jẹ́ irinṣẹ́ jàǹdùkú fáwọn olóṣèlú. Àwọn olóṣèlú máa ń sábà lò ó lákòókò ìdìbò fún ìfẹ́kúfẹ̀ẹ́ àti àǹfààní ara wọn. Èyí gan ló fà á tí ọ̀pọ̀ èèyàn ṣe ń rò wípé bóyá wọ́n fi pamọ́ síbì kan ní títí di àsìkò tí ètò ìdìbò mìíràn yóò tún wáyé. Torí wípé láti ìgbà tí ìgbẹ́jọ́ rẹ̀ ti wáyé kẹ́yìn lẹ́nikẹ́ni ò ti gbọ́ nǹkan kan lórí ọ̀rọ̀ náà. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé lọ́jọ́ Ajé, ọjọ́ 4 oṣù kọkànlá ọdún 2024 ni àwọn òṣìṣẹ́ elétò ààbò péjọ sílé-ẹjọ́ wámúwámú, ìyẹn ilé-ẹjọ́ gíga tó wà nípìnlẹ̀ Ọ̀yọ́, lákòókò tí alága tẹ́lẹ̀ fún ẹgbẹ́ awakọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà, ìyẹn Mukaila Lamidi tí gbogbo èèyàn mọ̀ sí Auxillary, farahàn nílé-ẹjọ́. Ìdí tí ọ̀pọ̀ ẹ̀ṣọ́ aláàbò fi dúró wámúwámú nílé-ẹjọ́ lọ́jọ́ náà ló dá lórí ìròyìn kan pé àwọn ọmọlẹ́yìn alága tẹ́lẹ̀rí fẹ́gbẹ́ awakọ̀ èrò nípìnlẹ̀ Ọ̀yọ́ ní èrò láti ya bo ilé-ẹjọ́ kí wọ́n sì da ilé-ẹjọ́ rú. Kété tí àwọn tó ń ṣọ́ ẹnu ọ̀nà ilé-ẹjọ́ gbóòórùn pé wàhálà ń bọ̀ ni wọ́n sọ àgádágodo sí ẹnu ọ̀nà ilé-ẹjọ́ tí wọn kò sì fún ẹnikẹ́ni láǹfààní láti wọlé. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé nínú oṣù karùn-ún ní ìròyìn jáde pé àwọn agbófinró mú Auxillary lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tí wọ́n kéde síta pé wọ́n ń wá a. Ìròyìn kan tiẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ pé àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ló lọ́ọ́ gbé alága ìgbìmọ̀ alábòójútó àwọn gáràjì ọkọ̀ tẹ́lẹ̀rí náà. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ kó di mímọ̀ pé àhámọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní Auxillary wà o. Ohun tó ṣokùnfà bí Auxillary ṣe dèrò àtìmọ́lé yìí wáyé látàrí oríṣiríṣiì ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú èyí tó wáyé láàrin òun àti ìpínlẹ̀ Ọ̀yọ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé lẹ́yìn gbogbo pọ̀pọ̀ṣìnṣìn ayẹyẹ ìbúra wọlé sáà kejì gómìnà Ṣèyí Mákindè ní pápá ìṣeré Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tí ọ̀pọ̀ mọ̀ sí Liberty Stadium nílùú Ìbàdàn lọ́jọ́ Ajé, ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 ní àwọn aṣojú ẹgbẹ́ awakọ̀ èrò méjèèjì, ìyẹn NURTW àti RTEAN, bá ní kí àwọn sin gómìnà dé ilé rẹ̀ tó ń bẹ ní agbègbè Ìkọ́làbà láti kí i kú oríire. Níbẹ̀ ni a ti gbọ́ pé Auxillary àti àwọn èèyàn rẹ̀ ti pàdé wọn tí ọ̀rọ̀ sì di iṣu atayanyan. Ọ̀rọ̀ yìí ló bí gómìnà Ṣèyí Mákindè nínú tó sì pàṣẹ wípé kí wọ́n gba iṣẹ́ lọ́wọ́ Auxillary àti àwọn ìgbìmọ̀ alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀. Látìgbà tí ìjọba sì ti kéde èyí ní ariwo tí ń sọ lọ́tùn-ún lósì lórí ìwà ìpátá tí àwọn jàǹdùkú kan tí ọ̀pọ̀ fura sí pé wọ́n jẹ́ ara ọmọ ẹgbẹ́ awakọ̀ èrò tó wà lábẹ́ Auxillary ń hù láwọn agbègbè bíi Olódó, Ìwó Road àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní gbogbo àwọn àdúgbò yìí ni àwọn èèyàn ti ké gbàjarè wípé àwọn gbọ́ ìró ìbọn lákọlákọ o. Nínú oṣù karùn-ún ọdún 2019 ní Mákindé fi òfin de ẹgbẹ́ awakọ̀ NURTW àti RTEAN nítorí wàhálà tí wọ́n ń fà lórí ipò adarí. Lẹ́yìn èyí ni ó ṣe ìdásílẹ̀ àjọ PMS tó ń bójútó ìgbòkègbodò ọkọ̀, eléyìí tí Auxillary àti ìgbìmọ̀ rẹ̀ ń ṣàkóso fún. Ọ̀rọ̀ yìí gan-an ló bẹ̀rẹ̀ gbogbo jọ̀gọ̀dì èyí tó ń wáyé yìí. Bó tilẹ̀ jẹ́ wípé gbogbo wa la mọ̀ wípé ẹ̀ṣẹ́ kì í déédé ṣẹ́ bí kò bá nídìí. Àwọn igun kan nínú ẹgbẹ́ awakọ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó ń ṣe àkóso ìgbòkègbodò ọkọ̀ tẹ́lẹ̀ rí nípìnlẹ̀ Ọ̀yọ́, National Union of Road Transport Workers àti Road Transport Employers Association of Nigeria, la gbọ́ pé wọ́n ṣàbẹ̀wò sọ́dọ̀ Ṣèyí Mákindé ṣáájú ètò ìdìbò tó gbé gómìnà náà wọlé fún sáà kejì. Wọ́n sì ṣe ìlérí fún un wípé àwọn yóò bá a ṣiṣẹ́ pọ̀ kó lè dé ibi ìlépa rẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé ìfàǹfà wà láàárín ẹgbẹ́ méjèèjì àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ rí. Mákindé gbà láti fún wọn ní ààyè kí àìgbọ́ra-ẹni-yé tí wọ́n ní tẹ́lẹ̀ rí lè di ohun ìgbàgbé. Èyí ló mú kí gómìnà ké sí alákòóso ìgbìmọ̀ tó ń ṣe àkóso àwọn ọkọ̀ èrò nípìnlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Alhaji Mukaila Lamidi tọ́pọ̀ mọ̀ sí Auxillary, wípé kó fi ààyè gba àwọn igun ẹgbẹ́ awakọ̀ èrò méjèèjì náà lẹ́yìn tí wọ́n gbà láti darapọ̀ mọ́ gómìnà kí àlàáfíà lè túbọ̀ jọba lẹ́ka àwọn ọlọ́kọ̀ èrò nípìnlẹ̀ Ọ̀yọ́. Ṣé wọ́n ní òrìṣà jẹ́ ń pé méjì obìnrin kò dénú? Ìgbésẹ̀ yìí kò dùn mọ́ Auxillary nínú. Ìdí sì nìyí tó fi kọ etí ọ̀gbọ̀n sí àṣẹ tí gómìnà Mákindé pa. Gbogbo akitiyan láti rí i pé ìṣọ̀kan jọba láàárín ẹgbẹ́ àwọn awakọ̀ èrò ló ń já sí pàbó pẹ̀lú bí Auxillary ṣe fàáké kọ́rí tó ketí ikún tó kọ̀ jálẹ̀ tó fárígá pé òun kò ní í báwọn ẹgbẹ́ awakọ̀ èrò méjì tó kù, ìyẹn NURTW àti RTEAN ṣe. Ohun tá a gbọ́ síwájú sí i ni pé gómìnà Ṣèyí Mákindé ń fi ara da gbogbo ìwà àìgbọràn àti tí inú mi ni màá ṣe yìí pẹ̀lú èròǹgbà wípé yóò padà fi ààyè gbà wọ́n bóyá bí wọ́n bá búra wọlé fún Mákindé láti ṣe ìjọba fún sáà lẹ́ẹ̀kejì. Ṣùgbọ́n ọ̀rọ̀ ọ̀hún ò rí bẹ́ẹ̀ o. Ṣe mọ̀ wípé láàárín Auxillary àti gómìnà Ṣèyí Mákindé, àjọṣepọ̀ tó dán mọ́rán wà láàárín wọn, torí ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́ wípé irinṣẹ́ ni Auxillary jẹ́ fún gómìnà Ṣèyí Mákindé. Ṣùgbọ́n ó fẹ́ẹ́ dàbí ẹni wípé òkété ẹ̀ ó gungi rékọjá ewé o. Ó dàbí ẹni wípé ó ti yọ ayọ̀ náà láyọ̀jù, ó yọ ayọ̀pọ̀rọ́ jù ló fi di ohun tó di wípé ó dèrò àtìmọ́lé. Ṣé ẹ rántí bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe lọ́ọ́ rọ́wọ́ tó o? Bó tilẹ̀ jẹ́ wípé ṣáájú àkókò àkọ́kọ́ tí wọ́n mú un, ó bọ́ mọ́ wọn lọ́wọ́. Lọ́dún 2023 ní ìròyìn kan tẹ̀ wá lọ́wọ́ pé alábòójútó ìgbòkègbodò ọkọ̀, ìyẹn PMS nípìnlẹ̀ Ọ̀yọ́, Alhaji Mukaila Lamidi tọ́pọ̀ èèyàn mọ̀ sí Auxillary ti na pápá bora. Èyí kò ṣẹ̀yìn ìkọlù tí iléeṣẹ́ ọlọ́pàá ṣe sí ilé rẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun. Àwọn ọlọ́pàá ní èèyàn 88 ní iléeṣẹ́ ọlọ́pàá kó nílé alábòójútó ìgbòkègbodò ọkọ̀ náà, Alhaji Mukaila Lamidi tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Auxillary, lásìkò tí wọ́n ya bo ibẹ̀. Bákan náà ni wọ́n bá òǹdè, ìbọn àti ohun ìjà lóríṣìíríṣìí nínú ilé náà. Ìròyìn ní bó tilẹ̀ jẹ́ pé Auxillary ti na pápá bora, ẹ̀mí èèyàn kan bá ìṣẹ̀lẹ̀ náà lọ lásìkò tí wọ́n kọjú ìjà sí àwọn agbófinró. Lẹ́yìn-ọ̀-rẹyìn, ọwọ́ mà padà tẹ Auxillary. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ṣe àfihàn àwọn ọmọlẹ́yìn Auxillary tí kélé òfin gbé nínú ilé tí wọ́n ń gbé pẹ̀lú ọ̀gá wọn. Ọ̀pọ̀lọpọ̀ ìbọn àti ọta ìbọn tó fi mọ́ àwọn nǹkan ìhámọ́ra míì, ìyẹn oògùn, ni àwọn agbófinró bá lọ́wọ́ wọn. Nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ ọlọ́pàá fi léde lójú òpó Twitter ni wọ́n ti ní àwọn ba ìgbìyànjú àwọn tí wọ́n fẹ́ẹ́ da àlàáfíà ìpínlẹ̀ Ọ̀yọ́ rú jẹ́. Wọ́n ní ó kéré tán èèyàn 88 ní ọwọ́ tẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìbọn, òǹdè àti owó iyebíye. Nígbà náà lọ́hùn-ún ni Auxillary jáde wá láti wáá sọ̀rọ̀ wípé òun pòórá ni o, ní iléeṣẹ́ ọlọ́pàá ò fi róun mú kó tóó di pé lẹ́yìn-ọ̀-rẹyìn ọwọ́ tẹ̀ ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń wò ó wípé nígbà tí ọ̀kan lára àwọn tí wọ́n jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ Auxillary ń kà bòròbòrò, ó jẹ́wọ́ pé púpọ̀ nínú àwọn nǹkan ìjà táwọn ń lò yìí, Auxillary ló kó fáwọn, ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ olóṣèlú kan ni wọ́n ń ṣagbátẹrù fún Auxillary, tí wọ́n ń fún un lágbára láti máa hu àwọn ìwà tó hù, tí wọ́n sì ń ra àwọn nǹkan ìjà ogun yìí lé e lọ́wọ́. Abálájọ tó fi ṣapá bíi itan, tó ń ṣàyà bí ẹ̀yìn, tó ń hùwà ta ló fẹ́ẹ́ mú mi láwùjọ, tó ń jayé fàmílétè-ń-tutọ́ torí pé ó ní bàbá ń gbẹ́jọ́. Èrò ọ̀pọ̀ ni wípé ṣé Auxillary ò tún ní padà jáde síta báyìí lákòókò tí ètò ìdìbò ọdún 2027 bá dé? Kí ni yóò jẹ́ ìrètí àti pé kí ló dé tí ilé-ẹjọ́ ò tí ì jókòó lórí ọ̀rọ̀ rẹ̀ látìgbà tí èyí tó wáyé kẹ́yìn ti wáyé? Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa màmá mórè, àwa màmá mórè.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Níbo?
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú, Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá.